Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment.
Good news, good news, good news, good news. Sharing news láti inú igbó ọ̀dọ̀ àwọn Yáwọ́ta. Yínníyínní kẹ́ni lè ṣe mí. Mo kí President Bola Ahmed Tinubu, ọmọ olódòdẹ, ẹ kú sùúrù, ẹ kú faradà, ẹ ṣeun, adúpẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Mo kí gbogbo àwọn agbófinró ilẹ̀ Nàìjíríà pátá. Mo dẹ̀ kí olóyè Sunday Adéyẹmọ, Sunday Igboho. Gbogbo yín pátá lẹ kú iṣẹ́ takuntakun takun. Yes, ṣé ẹ ti gbọ́? Mo mọ̀ pé ẹ̀yin èèyàn ń retí kẹ́ ẹ gbọ́ lẹ́nu mi. Ẹ lè ti gbọ́ bẹ̀tẹ̀ lè má believe, but I'm here to tell you right, live and direct pé gbogbo àwọn ọmọ tí wọ́n kó ní Yáwọ́ta, ẹ̀sìn ilé nǹkan kan, àtàwọn principal àtàwọn teachers wọn, gbogbo wọn ni wọ́n ti rí gbà. Although full details ò tí sí lọ́wọ́ wa, as soon as tí wọ́n nínú igbó yẹn náà tí wọ́n ti rí wọn kó ni wọ́n ti ṣe fídíò ká lè rí pé àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé mo sọ fún wa lánàá wípé ní mo sọ fún wa lánàá wípé wọ́n ti àwọn agbófinró wọ́n ti súnmọ́ àwọn associate àwọn tí wọ́n jí àwọn ọmọ yẹn kó? Wọ́n dẹ̀ ti rí i pé àṣírí àwọn ti ń tú, wọ́n ti rí pọ́wọ́ ti ń tú àwọn bọ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ yẹn tó wọn gidi. Bóyá wá sọ ransom ní o, bóyá ìjọba sọ ransom ní o, bóyá àwọn ológun jà tó gbà wọ́n lẹ̀ ní àlè sọ. Tó bá di ọ̀la, mo promise wa pé màá fún wa ní full details, but ní yàgbó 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 yìí ó ní mo ṣe sọ pé kí n sì wá fi tó wa létí. Ẹ jẹ́ ká sáré wo message tí principal àtàwọn ọmọ yẹn tí wọ́n fi síta ká lè mọ̀ pé lóòótọ́ ni wọ́n ti release àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ sáré wò, mò ń bọ̀.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Okay.
Ó mà ṣe o. Ẹ wo àwọn ọmọ kéékèèké yẹn, ẹ wo principal yẹn bó ṣe wù. Máa bá mi ṣó wọn bóyá sọ̀rọ̀ yẹn. Ẹ wo principal yẹn bó ṣe wù. Ẹ wo àwọn ọmọ kéékèèké yẹn, ẹ wo àwọn teachers wọn, ẹ wo bí wọ́n ṣe rí. Ṣé ohun tójú rí ṣẹlú lè sọ? Gbogbo àwọn ọmọ kéékèèké yìí sìn bọ́ ṣe kó wọn yìí, I am too sure lẹ́yìn pọ́n kó wọn lọ sí ibi tó máa tún kó wọn, ṣùgbọ́n wọ́n máa dé hospital. Bóyá hospital ni wọ́n máa sùn mọ́jú lálẹ́, kò sẹ́ni tó lè sọ, because gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá ni wọ́n nídìí ìtọ́jú. Nígbà tí wọ́n rescue wọn ni wọ́n tó pàṣọ tẹ́rí sí wọn lọ́rùn, uniform ló wà lọ́rùn wọn láti almost 2 months ago. Níbo ni Governor Mákindé wà? Kí wọ́n wá wòrán. I am too sure federal government ló wà ní kí àbọ̀ṣe máa wọ̀. Ẹni fẹ́ ká dìbò fáwọn as president, where is he now? Where is he? He should come out and tell us. For almost 2 months tó ti kó àwọn ọmọ yìí, and mark you, it is not the end o. Táwọn ọmọ ìlàrí, àdúpẹ́ fọlọ́run pé àti mọ details mi tí lè sọ pé àdúpẹ́ fọlọ́run pé wọ́n rí wọn gbà pé, àmọ́ ó súnmọ́ kán rí wọn gbà pé bọ̀. Woman tó ń tọ́mọ lọ́wọ́ yẹn àti rí láàrin wọn o. Ní fídíò tèmi wò yìí, woman tó tọ́mọ lọ́wọ́, tó tọ́mọ kókó lọ́wọ́, mi ò rí láàrin wọn. Àmọ́ kí ló tí ì ṣẹlẹ̀ sí? Bóyá ó dẹ̀ wá ń bẹ̀ tán ti gbé sínú mọ́tò pọ̀. Fídíò tèmi rí, mi ò tí ì rí láàrin wọn o. Mo mọ̀ pé tó bá máa fi tó wòye ọ̀la, lágbára Ọlọ́run, a ti máa gbọ́ full details bí wọ́n ṣe release wọn.
Ṣé wọ́n san, ṣé gọ́ọ̀mẹ̀ntì san ransom ni? Ṣé wọ́n release wọn through kinetic means ni? Àti lè sọ bẹ́ẹ̀. Mo promise pé màá fún yín full details. Màá wá sọ nǹkan tó wà nínú mi. Gbogbo àwọn tí wọ́n fẹ́ lò, tí wọ́n ń lo gbígbé àwọn ọmọ ìtàn fi ń ṣòṣèlú, Ọlọ́run àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a gbọ́ ikú wọn. Kì í ṣe pé a ní kán lé wọn lẹ̀ bí ẹja, òkú wọn kọ́ la rí tí wọ́n lé sílẹ̀. Àwa náà gbìyànjú, tó bá di pé ọkàn wọn balẹ̀ tán dáadáa, á gbìyànjú láti conduct interview tá a bá rí wọn lọ bá, pàápàá jùlọ principal. Wọ́n dẹ̀ lè ti, wọ́n lè ti, ok, woman yẹn rí láàrin wọn. Mo ti rí nínú picture, mo rí woman yẹn, but nínú fídíò àrí woman yẹn. Má bá mi show àwọn pictures yẹn. Picture ni ó dà, mo ti rí woman yẹn láàrin wọn bẹ́ẹ̀, bọ́ ṣe ni mi ò tí ì rí, mi ò rí lórí physically. Ọmọ ọwọ́ ẹ̀ ńkọ́, ṣó wà dáadáa? Àti ìlè sọ tọrọmọ yẹn ló kéré jù nú àwọn ọmọ tó ń gbé. Ẹ wo ọmọ ọdún, ọmọ kékeré, ọmọ ọdún 2 yẹn, ọmọ yẹn ló nọwọ́ yìí. Ọmọ ọdún 3, ọmọ kè, ọmọ yẹn ló wà lẹ́yìn, ọmọ ọdún 2 ló wà lẹ́yìn inú picture yìí, olówà ní ẹ̀gbẹ́ ọkùnrin tó wọ white yìí. Ẹ wo gbogbo ọmọ yẹn bọ́n ṣe rù, ẹ wo bọ́n ṣe rù. Tó léṣèlú kan wá sọ pé tóun òun ò ní pé kọ́ má rí àwọn ọmọ yẹn gbà síta, àbí Ààrẹ Ọ̀nà Kakanfò kan àwa láfi ká sì dúró kán fóun ní approval kóun tó kó àwọn jagunjagun òun lọ́nù igbó kan. Báwa ṣe ń ṣe yẹn, àwọn kan wà tí kíní yẹn ń fọ́ wọn lórí, tí wọ́n strategize lórí báwọn ṣe lè gba àwọn ọmọ yẹn jáde. Àwọn kan wà bẹ́ẹ̀, irú wọn lẹ́rí tó succeed tó bá káwọn ọmọ yẹn jáde. Either break or bend, make or mar, ní táwa fẹ́ rí láti rí. Àrí àwọn ọmọ yẹn lálàáfíà. Ṣọwárí wọn gbà pé ṣé kò sí casualty kankan nu wọn lẹ́yìn arákùnrin tí wọ́n dú bí ẹran, lẹ́yìn arákùnrin yẹn nìkan? Ah, Ọlọ́run, mo fàsìkò ìtọ́nà fún gbogbo ẹbí ọkùnrin yẹn. Ọlọ́run bá mi rọ yín lójú, torí bànújẹ́ wọn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ lálẹ́ yìí ni. Ìtọ́ ti taari kọjá lórí social media yẹn, ó sì kéré, torí kọ́ a máa ronú lẹ́yìn ẹ̀sìn ni pé ah, bí ẹbí àwọn náà bá ṣe jáde rè, àwọn ọmọ a máa wò pé bí bàbá àwọn náà bá ṣe jáde rè, ìyàwó a máa wò pé bọ́kọ òun náà bá ṣe jáde rè, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn bàbá wọn máa rò pé bí bàbá àwọn ọmọ àwọn, bí ẹbí àwọn bá ṣe jáde láyọ̀ rè. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin ẹbí àwọn ọmọkùnrin, àwọn ọmọ yìí, ẹ̀yin ìyá wọn, ẹ̀yin bàbá wọn, tẹ́ ẹ̀ sì ṣe sùúrù dídá yìí, tẹ́ ẹ̀ tí ì la hypertension, mo kí yín kú oríire o. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, tẹ́ ẹ̀ jó lólùfẹ́ Bàbá Gbàgede, kò kí ń ṣe AI o, òótọ́ ọ̀rọ̀ ní fídíò tẹ́ ẹ̀ ń wò yìí. Mo mọ̀ pé tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu mi nìyẹn. Ẹni máa sùn lẹ́nìí, kó sùn pẹ̀lú dùnnú, kó sùn pẹ̀lú fàyàbalẹ̀. Inú ìbànújẹ́ ni gbogbo abiyamọ ayé wà látijọ́ ìtẹ́lẹ̀. Àti dúpẹ́ fọlọ́run wípé wọ́n ti release wọn láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Báwo náà ṣe release wọn? Mo mọ̀ pé níwòyí ọ̀la á ti gbọ́ details. Ẹkú ti mọ̀ mí, mi ò ní fi etí yín di sí nǹkan tó ṣẹlẹ̀, bí wọ́n ṣe release wọn, gbogbo ẹ̀ la máa gbọ́ lọ́la lágbára Ọlọ́run. Ojú ti gbogbo àwọn tí wọ́n rò pé àwọn máa fi ọ̀rọ̀ yẹn ṣe òṣèlú. Ojú ti gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n ń fi yẹn enter government of the day. Ojú ti gbogbo àwọn tí wọ́n rò pé bóyá wọ́n máa pa gbogbo àwọn ọmọ yẹn. Ọlọ́run ò jẹ́ kán rí wọn pa. Wọ́n dẹ̀ kí Sunday Igboho for his effort, because yínníyínní kẹ́ni lè ṣe ní Ìgbòho náà gbìyànjú bágbára ẹ̀ ṣe ká tí ẹ yàtọ̀ sáwọn kan tó ń jókòó nù létí wọn, tó jẹ́ pé àgbàdo òṣì kan náà ń dà kiri, tó ń ṣe oríṣiríṣi oríṣiríṣi videos lárí, oríṣiríṣi èbú, oríṣiríṣi èpè. Ẹni di ọwọ́ ṣúkúdú tó nà sí wa pé ká gbà tó tún tó jófo ló wà ń bẹ. Ẹ jẹ́ ká kì í. Tí nǹkan bá wà lọ́wọ́ ẹ̀ ní bó ṣe máa nà gúdú sí wa nìyẹn. Ó yàtọ̀ sẹ́ni tí ò tiẹ̀ rí wa rárá, tí ò juwọ́ sí wa rárá. Ẹni rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ á kí o. Èèyàn kan ní ò mọ ibi tá a wà. Gbogbo wa rí pé Ìgbòho gbìyànjú, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ò gbà láyè.
Wọn ò fẹ́ kó shine. Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ bẹ́ẹ̀, ó ló wá fẹ́ gba shine mọ́ governor lọ́wọ́. Governor náà wá gbà ìyẹn yà declare curfew. A whole Ààrẹ Ọ̀nà Kakanfò tó sọrú yẹn lẹ́nu, tínú ẹ̀ ń dùn wípé wọn ò jẹ́ kán lọ gba àwọn ọmọ yẹn sílẹ̀. Ẹ wá sọ àwọn ọmọ yẹn di competition. Ó fẹ́ gba accolade, ó fẹ́ shine mọ́ governor lọ́wọ́. Orí yín ti gbálẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí àwọn ọmọ yẹn wálé láyọ̀ àtàlàfíà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàdúrà kí wọ́n pa àwọn ọmọ yẹn sọ́hùn, tẹ́ ẹ rìnrìn kan pa wọ́n sọ́hùn, kán lè fi ṣòṣèlú, kán lè fi tákù ìjọba tó wà lóde. Mo wá fẹ́ rọ gbogbo ìjọba o. This is not the beginning, this is not the end, but it will be the end tẹ́ ẹ bá dí gbogbo loopholes tó wà lẹ́ o. Bákan ni àwọn Fúlàní yẹn ṣe kó àwọn ọmọ yẹn. Àjẹdẹ ò kì í jẹ́ kan kó dáwọ́ dúró o, ó tún kù níbọn ró o. This will stop in Yorùbá land. This is the first time tá a máa witness irú kan báyìí nílẹ̀ Yorùbá. Ó ti dàjẹ́bí fún wọn nílẹ̀ Haúsá. Àìmọye ibi tó ti kó wọn bẹ́ẹ̀ ní náà tẹ́ ẹ mọ yí àtọ̀ ti kó wọn látàrí àwọn Chibok girls. Àwọn náà kọ́kọ́ first time wọ́n pè kàn wálẹ̀ Yorùbá sìn. Eléyìí ni kó wá jẹ́, it's supposed to serve as a detriment to the whole governors ní gbogbo South West. Ẹ lọ sáwọn rurals, ẹ lọ ṣe security ibẹ̀ kó tight. They will still come back. Àmọ́ state tó máa pín kan o, tọ̀yọ́ náà ti ṣe yẹn, kò dẹ̀ sure pé wọ́n ti stop lọ́yọ̀ọ́. All you people need is to secure our rural areas. Gbogbo àwọn schools tó wà ní rural area, ẹ secure wọn. Wọ́n ẹ̀fà ọmọ yẹn lẹ́sìn tó bá jẹ́ owó níjọba fún wọn, owó yẹn á dùn mọ́ wọn, they will come back. Tó bá dẹ̀ jẹ́ pé fire to fire ni wọ́n ṣe, for the fact pé wọ́n jẹ́ kán lówó yẹn, ó máa ká ọlá wọn ṣì ń padà bọ̀ o. Tẹ́ ẹ bá tètè di loopholes nísìn, tẹ́ ẹ jẹ́ kí gbogbo àwọn secret areas kó ráyè leak out, tẹ́ ẹ bá wá fi àwọn security tó tó síbẹ̀, àwọn schools yẹn wọ́n á secure. But ẹ bá tún lọ ṣé with nonchalant attitude, kó má tún jẹ́lẹ̀ ọ̀la tún máa mú àtún máa gbọ́ ìmí o. Almost 2 months làwọn eléyìí lò. Ẹni lọ lé ẹkùn, ajá tó lọ lé ẹkùn tó bọ̀, à kákíkú oríire ni o. Bàbá oníbàbá tí wọ́n pa sọ́hùn tí ò wálé mọ́, mo fàsìkò ìtọrọ fọlọ́run kó bá mi rọ́ gbogbo àwọn ẹbí ẹ̀ lójú o. Àwọn tí wọ́n lọ yẹn ni wọ́n lè ròyìn o. Àní kó sọ́wọ́ lágbára Ọlọ́run. A fi àsìkò ìpè gbogbo ẹ̀yin South West governors, ẹ secure borders yín, ẹ secure àwọn schools yín, ẹ secure even your ministries. Gbogbo ibi tẹ́rọ bá ti ń pọ̀ sí, ẹ secure bẹ́ẹ̀, both urban and rurals. Gbogbo àwọn rural areas yẹn pàápàá jùlọ, ẹ secure wọn. Tí ẹ bá secure wọn, kò sí tún tí wọn tún lè pa o. They may come back. Wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́rí yẹn, wọ́n stop ní náà tí o bọ́n ṣe fi ta ọmọ Chibok girls tẹ̀tẹ̀ tọ́ni gbódùn, wọ́n bẹ̀rẹ̀ straight ni. Dọ́là ọ̀sẹ̀ wọ́n sì jí wọn kó ní north. Bíjọba bá ṣe sùúrù, bẹ́ẹ̀ bá fojú balẹ̀, tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ ṣe security sílùú, ẹ mójútó àwọn rural schools o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Àwọn èèyàn jáde lé wọn láwọn lọ common school kán lè gba salary tí wọ́n fún èlò náà, salary ọ̀hún téèyàn máa wá bá kú òjijì pàdé ní school tó ti kọ́ àwọn ẹ̀, wọ́n ti kọ́ pẹ́ nìkan, àwọn tó tún kọ́ dọ̀, wọ́n tún dúkọ̀ gbogbo á rí wọ́n ṣe dú bàbá yẹn. Ẹ́ kírú ẹ̀ bá má tún ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin governors wa, it's a challenge to every one of you. Bí bus stop kan bàdàn, challenge ni o. Ẹ tètè ẹ pakítí mọ́ra. Tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn aráàlú tẹ́ ẹ jẹ governor lé lórí, ẹ lọ bá wa dí gbogbo loopholes bẹ́ẹ̀, máa kó àwọn security síbẹ̀. Ẹ ní èsì mọ́ gbòó. Gbogbo state kọ̀ọ̀kan, gbogbo ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ní irú ẹkùn wà. Gbígbó wo lẹ máa pè ní pé fún wa láwọn ọmọ ẹ nílùú ẹkùn kọ̀ọ̀kan kan bá wa ṣọ́ àwọn iléèwé wa? Tí wọ́n bá débẹ̀ tó ń bá security, kíjọba náà kó àwọn army wá, kán káwọn ọlọ́pàá wá, kán ṣọ́ àwọn schools wa. Nígbà tó bá rí i pé ò gbọ́, gbogbo iléèwé tá à ń dé là ń kàn dínú yọ̀, wọ́n á sá, wọ́n yọ̀ lẹ́gan, wọ́n ń fẹ́ ibi tó ti máa rí challenges. Tó bá ní wọ́n bẹ̀rẹ̀ sí ní shell àwọn right and left, wọ́n máa Gbogbo tó ń jẹ́ pé wọ́n fẹ́ lọ gbọ́mọ ní school, wọ́n máa gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ ni wọn ò ní ṣe bẹ́ẹ̀. Tán débì kan, yours truly tán tún rí lọ, a máa lo bẹ́ẹ̀ ni o. Èmi kàn ń fàsìkò pé àwọn ìjọba ṣàkíyèsí ní yàjóyàjó. Mo ṣe rí news yẹn, mo ní kí n sáré ṣe síta. A máa fún wa ní full details lọ́la. Ọlọ́run á jí wa rí lọ́la lágbára Ọlọ́run. Àwa ti wà lálẹ́ ní Nàìjíríà báyìí. Presently we are in 7 up to 8 ṣá la wà ń sìn l'Abẹ́òkúta ní Nàìjíríà wa. So mo ń pe gbogbo àwa tó kù wípé a kú oríire o, gbogbo gbogbo abiyamọ ayé, a kú oríire lágbára Ọlọ́run. Ẹ máa retí message mi full lọ́la. Ó dàárọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti.